بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين.
The Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́, Sheikh Àdúgbò Alhaj, bàbá wa Sheikh Ali Alimam ọlọ́run àti bàbá wa pẹ́. Àti bàbá wa Chief Dr. Zakariyahu Adébìtẹ́ Balógun. Àti bàbá wa Alhaj Abdulhamid Mansour Èjìdé ọlọ́run àti bàbá wa olówó àná ọlọ́run àti bàbá pẹ́. Àtàlàjì wa Abdulrasaq Bọ́lá Ìjọsìn Àgbẹ̀tì ọ̀yà ọlọ́dàkùn ọba ẹgbẹ́ tì yín àtàlù àtàbọ̀ yín ọlọ́run ọba dára. Gbogbo ẹni bá wa mọ́gàjì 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 ní ọ̀nà àti ọlọ́dà ní gbèsè yìí. Gbogbo ayé ìmọ̀lá káàsì ọlọ́dà ní gbèsè ọlọ́dà ní fi ẹ̀ ọmọọba ọlọ́dà ó sì ẹ̀. Àgbẹ̀gbẹ̀ bàbá wa àti ẹjọ́ kọ́mítì fún Ògbómọ̀ṣọ́ Central Mosque ọlọ́run ní ìgbà ètò ìlú lọ́wọ́ ọlọ́dà lọ́wọ́. Àti ògbó àwọn tá a jẹ́ staff ní Ògbómọ̀ṣọ́ Central Mosque ọlọ́run dúró sí ẹnì kọ̀ọ̀kan wa náà. Gbogbo àwọn ọ̀dọ́ ọlọ́run dúró sí wa. Gbogbo ẹ̀yin ọmọ sàràtù ọlọ́run dúró sí yìí. Ọlọ́run jẹ́ jèrè ọkọ, ọlọ́run jẹ́ jèrè ọmọ, ọlọ́run jẹ́ jèrè ẹ̀sìn. Gbogbo ẹgbẹ́ àbáyọ ọlọ́run ní sọ́kùn wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀ka ló wá sí mọ́sálásí, ọlọ́run ní sẹ́yìn ẹ̀sìn àwọn tó fẹ́ mú wákàtí mọ́sálásí, àkáàtì mọ́sálásí wà káàkiri àwọn mọ́sálásí àti ẹ̀bá bẹ́ẹ̀. Ẹ̀yìn tí àwọn wá ní ẹ̀wá pè wá pẹ̀lú ọ̀gá ọ̀gá fún yín. Ìmọ̀ ọdún ọ̀gá náà inú mọ́sálásí wa yìí ó kún dáadáa fáwọn ẹ̀ka wá tó sì wọlé àti inú mọ́sálásí, àtòdé mọ́sálásí, àtẹ̀yìn ìkúlẹ̀ mọ́sálásí, gbogbo ẹ̀ tó fún gbogbo àwọn tá a wá tó sì fún. Orí òkè kún,
Mama Dapa.
Kódà gbogbo àwọn mọ́sálásí kún àwọn èèyàn táwọn sọ̀rọ̀ yẹ o.
Kẹlẹ́ ní àgbà tó ọ̀dẹ̀ ní kó ní. Ìpàdé tó. Adéjọ́.
Àwọn aláṣẹ mọ́sálásí bàbá wa ìmọ̀ọ́mú àgbà ní àwọn Ní àwọn obìnrin, àwọn ọ̀sán mọ́sálásí bàbá wa ìmọ̀ òkè odò ní Mẹ́síkà. Àwọn ọ̀sán mọ́sálásí bàbá wa ìmọ̀ ní ìta kókó. Àwọn ọlọ́ọ̀ mọ́sálásí ìta kókó. Wọ́n ní bàbá àti màmá kọ́ ọ̀kọ́ ní wọ́n sọ wọn kò sí wọn ní ẹni àìjẹ́nà. Àwọn ọ̀sán mọ́sálásí bàbá wa ìmọ̀ ní ilé gbàngbọ́. Àwọn ọ̀sán mọ́sálásí bàbá wa pàbó kìíní. Àwọn ọ̀sán mọ́sálásí bàbá wa ìpínlẹ̀ Èkó. Àwọn ọ̀sán mọ́sálásí ẹ̀sìn. Àwọn ọ̀sán mọ́sálásí bàbá wa lókè níjàjẹ́.
DJ.
Àwọn ọ̀sán mọ́sálásí bàbá wa lókè òkè.
DJ. Ọmọ ìyá ti máa bá náà. Ẹ̀yọ́ ọmọ ìyá ti máa bá
Àwọn ní òṣìṣẹ́ àyè fún àsọ́rù ìjẹ́lẹ̀ wàláwò mọ́sá àlàmọ́ta síkúnà. Àwọn ọ̀sẹ̀ ọ̀tún ọ̀tún àyè lókè ní àwọn ọ̀sẹ̀ ọ̀tún ọ̀tún òkè àwọn ọ̀sẹ̀ ọ̀tún sẹ̀kẹ̀rẹ̀ àwọn ọ̀sẹ̀ ọ̀tún ọlọ́run wà nípa àwọn ọ̀sẹ̀ ọ̀tún fẹ̀dẹ̀gbẹ́ ní ilé ìyá mi, àwọn ọ̀sẹ̀ ọ̀tún yàwó àwọn ọ̀sẹ̀ ọ̀tún ọ̀pọ̀lọpọ̀ ní ewé, àwọn ọ̀sẹ̀ ọ̀tún dáwọ́ ìdáyìí, àwọn ọ̀sẹ̀ ọ̀tún àjàgbé, àwọn ọ̀sẹ̀ ọ̀tún àbìtí alágbègbè lọ́dà, àwọn ọ̀sẹ̀ ọ̀tún àgbáyé, alásẹ̀lẹ̀ ọ̀tún tàlásà, àwọn ọ̀sẹ̀ ọ̀tún alápàdésàlẹ̀ ọ̀rá, àwọn ọ̀sẹ̀ ọ̀tún alákàsí ẹ̀sìn lókè àdó, alásẹ̀lẹ̀ ọ̀tún bẹ̀rẹ̀. Ẹ̀rọ ọkùnrin yòókù tí àyè kó ẹ̀ láti ilé ìjọsìn lọ́wọ́ tí wọ́n ṣe ní tí wọ́n jẹ́ náà jẹ́ àwọn àgbẹ̀ wa. Àti à ń pè jama náà ní Alhaji Muhammad Kasali Bello Ẹ̀yọ̀mbá Nabi sallallahu alaihi wasallam. Akọ̀wé àgbà fún Ògbómọ̀ṣọ́ Central Mosque ọlọ́pàá ẹgbẹ́ Yorùbá ní Muhammad sallallahu alaihi wasallam.
Lórí adé èso orí adé tó sí. Ẹ tíráàmù.